Aláròye máa wí o.
Adeleke kọ lẹ́tà sí Arẹ́gbẹ́ṣọlá, èyí lohun tó wà níbẹ̀. Gómìnà Adémọlá Adeleke tìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé ẹni tóṣèlú yé dáradára tó sì ń gbé oore-ọ̀fẹ́ tó pọ̀ káàkiri pẹ̀lú ìgboyà ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Nínú ọ̀rọ̀ tí Adeleke fi ránṣẹ́ sí Arẹ́gbẹ́ṣọlá láyàájọ́ ayẹyẹ ọjọ́òbí ọdún 77 tó dé òkè eèpẹ̀, Adeleke ṣàlàyé pé Arẹ́gbẹ́ṣọlá mọ pàtàkì àṣepọ̀ nínú òṣèlú, ó sì mọ bí a ṣe ń kó àwọn èèyàn jọ. Gẹ́gẹ́ bí Adeleke, ẹni tí akọ̀wé fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Teslim Ìgbàláyé ṣojú fún níbi ayẹyẹ tó wáyé nílùú Òṣogbo ṣe wí, a wà níbí láti ṣàpọ́nlé ògbóǹtarìgì nínú òṣèlú ilé wa, ẹni tó mọ kíkún nínú bí a ṣe ń kó àwọn èèyàn jọ fún àṣeyọrí ìdìbò. Ẹ jẹ́ kí n sọ fún yín pé ọ̀gbẹ́ni sin ìpínlẹ̀ àti orílẹ̀-èdè yìí tọkàntọkàn. Ó ní ìrírí púpọ̀, ó jẹ́ aṣáájú rere nínú òṣèlú, ẹni tó jẹ́ pé ìmọ́lẹ̀ adúláwọ̀ nìkan ló lè bá fagagbága tó bá di ọ̀rọ̀ ìtẹ́wọ́gbà láàrin àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí kọmíṣánná tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Arẹ́gbẹ́ṣọlá fakọyọ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣèwọ̀n agbára rẹ̀ láti mú ìpínlẹ̀ yìí gòkè àgbà, bẹ́ẹ̀ ló gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ akin gẹ́gẹ́ bí mínísítà lórílẹ̀‐èdè yìí. Lónìí ayẹyẹ ọjọ́òbí rẹ̀, inú mi dùn láti sọ fún ọ pé ìjọba wa ti parí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe tíjọba ààrẹ dáwọ́lé, ṣùgbọ́n tí ẹni tó gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ pàtì, bẹ̀rẹ̀ láti ilégbèé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbàgbọ́ pé ìjọba gbọ́dọ̀ tẹ̀síwájú ni. A ní ìdánilójú pé iṣẹ́ tẹ́nìkan bá dáwọ́lé nínú ìlú gbọ́dọ̀ jẹ́ àṣekọ́ àti ìmúgbòòrò fún ìṣèjọba mìíràn. A lè sọ pé àwọn ogún rẹ̀ wà síbẹ̀, ìṣèjọba wa sì ń bomirin wọn. Gómìnà Adeleke wàá gbàdúrà pé kí Ọlọ́run fún Arẹ́gbẹ́ṣọlá ní ẹ̀mí gígùn tó kún fún ìbùkún àti àlàáfíà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.